Ọmọ ọdún 10 yìí di èrò àtìmọ́lé látàrí pé ó jí kóńgò àgbàdo 10. Títí di àkókò tí à ń kọ̀ròyìn yìí jọ, inú àhámọ́ àwọn ọlọ́pàá àgbègbè Kontagora ní ìpínlẹ̀ Niger ní ọmọ ọdún 10 kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Sanni, táwọn ọlọ́pàá àgbègbè náà fọwọ́ òfin mú lórí ẹ̀sùn pé ó jí kóńgò àgbàdo 10 lọ́dọ̀ oníṣòwò kan tó sì lọ́ọ́ tà á fún àwọn oníbàárà rẹ̀ lówó pọ́ọ́kú wà báyìí o. Ṣá ò, ìyá ọmọ ọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Abilékọ Rakiya Aliu ti fajúro sí bí àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún kò ṣe tí ì ju ọmọ rẹ̀ sílẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún látìgbà tí wọ́n ti mú un. Nínú ọ̀rọ̀ rẹ̀, Abilékọ Rakiya Aliu tí í ṣe màmá Sanni ló ti ké gbàjarè síta pé oníṣòwò tó wáá ra ọjà olè ọ̀hún lọ́wọ́ ọmọ òun ti lọ́ọ́ yọjú sọ́dọ̀ àwọn ọdẹ àdúgbò ọ̀hún tó sì ti ṣe ohun gbogbo tí wọ́n ní kó ṣe, ṣùgbọ́n tí àwọn ọlọ́pàá tí ọmọ òun wà lọ́dọ̀ rẹ̀ sì ń retí pé kí oníṣòwò ọ̀hún wá sọ́dọ̀ rẹ̀ àti láti wáá fi owó gba béèlì ọmọ rẹ̀. Abilékọ Rakiya Aliu ní kí ará àdúgbò gba òun nítorí pé àwọn ọlọ́pàá kọ̀ láti ju ọmọ òun sílẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Wàsíù Alábí, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn pé lóòótọ́ lòun ti gbọ́ sí i. Ó ní àwọn ń ṣe ìwádìí lọ́wọ́ láti fọwọ́ òfin mú oníṣòwò tó wáá ra ọjà olè lọ́wọ́ Sanni, àti pé lẹ́yìn táwọn bá parí ìwádìí àwọn tán làwọn máa tóó ju ọmọ ọ̀hún sílẹ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.